Bẹ́ẹ̀ ṣé wo wọ̀nyí, kò ṣẹ́ tí wọ́n lè ṣe ní family wa. Torí lóòótọ́ àwa jọkùnrin but àwọn gan lórí ẹbí. Wọ́n wà lọ́wọ́, wọ́n dẹ̀ máa ń ṣe dáadáa fún wa. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí?
Bàbá ẹ jọ̀ọ́, gbogbo ìrànlọ́wọ́ tí wọ́n lè ṣe fún wa, ẹ jọ̀ọ́ kára.
Ẹ dákun, ẹ dákun, ẹ̀yin àlejò, ẹ dákun.
Ṣé ìwé ìròyìn ni wọ́n ti ń ṣiṣẹ́ ni? Torí bí wọ́n ti ẹ̀yin là ń bá wí.
Wọ́n béèrè, wọ́n lè mọ bí wọ́n ti
Wọ́n ò ṣiṣẹ́ ní ìwé ìròyìn.
Ẹ ti ẹ̀ kọjú mọ́ ṣe bóyá ẹ kúkú máa bá a sọ̀rọ̀.
Nígbà mọ̀ pé àwọn wo bí ẹ ní gbé wá ní. Àwọn tí bá yín sọ̀rọ̀ ní ẹ dá lóhùn.
Ó ṣe ìwé ìròyìn ló ti ń ṣiṣẹ́. Business ló ń ṣe.
Business ló ń ṣe.
Nígbà tó jẹ́ pé àwọn ni. Gbọ́dọ̀ bá lè pè bá gbọ́dọ̀ ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀.
Business ló ń ṣe.
Gbogbo lèmi tí ń wò lára arábìnrin ṣé kìí ṣe pé ẹnu ń jọ ẹnu ẹbú síáṣíá, follow me I follow you, follow me I follow you, ẹbú síáṣíá, ẹbú kó lọ fún àfà.
Follow to follow.
Bá dọjọ́ ìgbéyàwó tọkọ bá lóun ò ṣe wedding mọ́, ṣé kìí ṣe pé wọ́n ní divorce?
Kásámà o! Akẹ́mọ̀! Àrùmọ̀! Òdìmọ̀ ìdìmọ̀. Ààrẹ ó yá.
Ṣé bàbá?
Mo ti rí ni ọ̀rọ̀ àṣẹkọ̀ tí mo rí ní ara rẹ̀ ó yá.
Ṣé ó gbọ̀pá lọ́wọ́ wọn ni?
Ẹ̀yìn bó lọ̀rọ̀ owó ta ní ọ̀sán?
Problem, sir.
Ọ̀rọ̀ ẹkún kọ́ lélẹ́yìí, kọ́ ẹ sọ̀rọ̀ ẹkún. Owó ni, ọ̀rọ̀ owó ni. Ṣé ẹ ti gbọ́? Ibi tó dé ìyá ara rẹ̀ ó yá. Kí ló kọ rẹ̀? Fọlákẹ́. Alábàálọ́làṣẹ. Àṣẹ mi dà sí òòṣà. Àṣẹ òòṣà lẹ́nu mi tí bá mi ní rúmọ̀lẹ̀ ọgbà. Fọlákẹ́ o.
Ẹ súnmọ́ ni, ẹ má nà ní, ẹ súnmọ́ ni.
Báyìí báyìí.
Àwọn ní wọ́n yí bìrì pé kì í.
Ẹ̀yẹ fọ́lẹ̀.
Ẹ má ó ti kì í ṣeré, kì í ṣeré tí wọ́n yọ jáde tí wọ́n fi kánú.
Ṣe rí ibi tó kù sí? Ẹ sà.
Ẹ wo bí ẹ̀yin máa ní ìgbéraga. Bẹ́ẹ̀ là béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan. Lẹ́nu lẹ́nu tó jòsì, kí ló ṣẹlẹ̀?
Tí ẹ fi wọ́n rẹ̀ tó tó múra bí ìyàwó onípọ̀.
Ní tó dé tó ní ara ròhùn irú ẹ̀yẹ ẹ̀rọ ìlà dáadáa tẹ̀ ṣe ní tẹ̀ pọ̀ sí nuisance.
Mo sọ́fà mẹ́ta, mo mú kan mo fún ikú, ikú ní kí ẹnu ayé ọmọ kò lé mi lórí. Mo sọ́fà mẹ́ta, mo mú kan mo fún àlùkò, àlùkò ní kí ẹnu ayé ọmọ kò lé mi lórí. Mo sọ́fà mẹ́ta, mo mú kan mo mú fún agbe, agbe ní gbogbo tí bá ṣe ọ̀dà sí pé ó bá fọ́ Ṣàngó, ọmọ àjàmájẹ̀bi, ọjọ́ Ṣàngó jà, tó lóun ó wò palẹ̀, ọjọ́ Ṣàngó jà, tó lóun ó pàgbé. Tí Ṣàngó bá jà tó bá wó palẹ̀, tí Ṣàngó bá jà tó bá pàgbé. Ó tẹ́ ẹni wá sí bàbá. Gbogbo wújẹ́wújẹ́ ẹnu rẹ, gbogbo wùjẹ̀wùjẹ́ ẹnu rẹ, ẹnu wọn pàṣẹ tú wọn lẹ̀ ẹnu wọn. Wọ́n bá ní ogun ẹnu ní ìjà ọ́ ní o, ẹnu wọn pàṣẹ tú wọn sílẹ̀ ẹnu wọn. Tí bá ṣe ní sọmọ ògùn ọ̀rọ̀ sọmọ àti sọmọ àmúlà kò níbi tí ó jẹ́ òtútù yẹ kẹ́ ní sọmọ abíọ́dé ẹnu wọn pàṣẹ tú wọn sílẹ̀ ẹnu wọn. Kùtùkùtù ní tó sá lọ sí ẹ̀ka ló ètí mo wí lónìí dàṣẹ. Ẹ̀kọ́ máa bọ́ lára rẹ bọ́rọ̀ lè lò bọ́bọ̀. Bọ́rọ̀ lè lò bọ́bọ̀ bọ́bọ̀ lọ́wọ́ bọ́bọ̀ bọ́bọ̀ lẹ́sẹ̀ òjò wèrè. Àdùnkàn àdùnkàn tí wọ́n mú ọ̀rẹ́ mú níwọ̀ ọmọ bẹ̀.
Sùúrù ní gbogbo nǹkan tọ́rọ̀ mi, sùúrù báyìí ní gbogbo nǹkan. Lágbára Ọlọ́run.
Yes.
Àǹtí Fọlákẹ́.
Kí ló ṣẹlẹ̀ sí mi gangan?
Pẹ̀lẹ́.
Irúnmọlẹ̀ ló ṣe mélòó tèmi, mélòó mo lè dá sí àwọn irúnmọlẹ̀ ní àṣìṣe. Òun ẹ tẹ̀sí ẹ̀wẹ́ bá sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe mí gangan? Kí ló ṣe mí? Kí ló ṣẹlẹ̀ sí mi? Kí ló ṣẹlẹ̀ gangan sí mi?
Nǹkan ti ṣe yín. Nǹkan ṣe yín o.
Kò ṣe mí.
Gidi gangan ni o. Wèrè yín owó típíkà. Tọ́rọ̀ mi yé. Ẹ má bínú o. Ṣé ẹ má ṣe títọ̀?
Wọ́n ṣe TikTok dáadáa.
Ẹ má bọ́ láyọ̀.
Àwọn náà gẹ́tà kejì lọ́wọ́.
Ẹ má bọ́ ṣáṣáṣáṣá.
Bẹ́ẹ̀ni.
Ṣé nígbà tẹ wà nù dírímù wèrè gangan tí ọmọ yín dé? Ẹ wá ṣe bí àwọn olóbìnrin ilé tí wọ́n á tẹ̀ sáwọn èèyàn.
Get out, John! Idiot!
Ẹ fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀ kó sọ̀rọ̀.
Àwọn èèyàn ò tí mọ̀ rárá, wọ́n ti fẹ́ẹ̀ dánjà kò nípa rí. Gbogbo àjọ jókòó sínú sitting room ló lè sọ pé ó fẹ́ wọ tọ́lẹ̀. Àgbà àti ní tó sílẹ̀kùn tó jáde.
Nǹkan ṣe fẹ́ mi. Mo ti fi lójà. Mr. Lẹ́kọ̀ọ́ tó wà ládùúgbò wọn ti rí mi ní àná.
Àwọn ò tí ì rí wọn lè rí. Ó dà pé ọ̀rọ̀ rẹ̀ gba ẹ̀gbá títì.
Ó rí mi. Olúwa ṣe.
Ẹ wo bí, ẹ wo bí. Ẹ rí i pé mo fi ilẹ̀ kẹ́ ẹ bá sọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ ẹ test ẹ. Tested and trusted. Ẹ rí i pé gbogbo ìbéèrè tẹ́ ń bí ní dáhùn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Orí rẹ̀ ti pé padà, mo ti dá padà pọ̀.
Bàbá.
Kò sì tún sọ wò mọ́ láyé.
Àmì
Kò tún Sọ́ọ̀bù mọ̀láyé ó di gbóngbó làgbóhùn sóko dúró.
Ẹ ṣe sọ ọmọ yín náà níyàwó rẹ̀.
Àṣẹ, àṣẹ. Àmọ́ ohun tó kù, aṣọ owó aṣọ pàtì mo ẹ̀ fún mi lówó bó lọ̀rọ̀ owó.
Èlò owó fóònù mi dàbí ilé transfer fún wọn. Èlò ni màá fún wọn. Máa fi iná lò ó. Ọkàn balẹ̀.
Akitiyan wa pọ̀ lórí ọ̀rọ̀ yìí. Bàbá, akitiyan wa méjèèjì pọ̀ lórí ọ̀rọ̀ yìí.
Alákìtìyàn, máa fún yín méjì lówó. Ọkàn balẹ̀. Fóònù mi dà.
Bàbá, owó kọ́ ni problem. Àmẹ́ni tó ya àbúrò mi wèrè. Afẹ́kẹ́ bá ń dá wèrè tẹ yọ kó lára àbúrò mi, kẹ́ bá ń dá padà sáà lórí tọ̀.
Ẹjọ́ transfer owó.
Bàbá, a transfer owó kódà tó bá jẹ́ double ẹ fẹ́ gbà á fún yín. Àmọ́ wèrè o, ẹ kọ́kọ́ transfer ẹ̀. Ta ni ń tọ̀ ọ́n kó tó transfer owó sáà
Ẹ má jà máa ṣòwò yẹn. A lè sọ dọ́gbù owó yẹn. But ẹ tó ya sísá mi ní wèrè, ẹni yẹn ó jà wèrè. Ó dà ó jẹ́ wèrè tó ń chántì mi, ó jẹ́ dọ́gbù ẹ̀ ló máa ṣẹ ni. Ó bá jọ ọkùnrin, ó bá jọ bẹ́ẹ̀, ó bá jọ ọmọdé, ó bá jẹ, ó dà ó bá jàrá lé, ẹni ó já wèrè.
Ó ti di iṣẹ́ méjì nù. Ṣé èlò báwo la ṣe wá fẹ́ sọ̀rọ̀ owó?
Back to sender nìyẹn.
Back to sender.
Ẹ bílí wọn.
Back to sender.
Mo ṣe.
Mo fẹ́.
Ayé máa ní ká o.
Nígbà tí àwọn ayé làwọn.
Ilé ayé tá a wà yìí, ìbáyọ̀ jà.
Dájú abiyamọ lẹni tó ṣiṣẹ́ nù.
Ìrísẹ̀. Ìrísẹ̀.
Ṣé gbogbo ẹ̀ náà nìrí ni ẹ̀ẹ́dójò mọ̀ yàtọ̀ náà bá ṣe kí náà ẹnì rí iṣẹ́ bóyá òjò lọ ti ẹ̀rọ ẹ̀ mọ̀ níjò lẹ́ mọ̀ kiri gan. Òjò rọ̀ lélẹ́yìí, kí ni mo pè é?
Òjò rọ̀.
Ẹsẹ̀ òsì tẹ. Ẹsẹ̀ òsì síbẹ̀. Ẹgbẹ́sẹ̀ sí. Ẹgbẹ́sẹ̀ sí.
Mi rí dàsẹ̀.
Ẹgbẹ́sẹ̀ sí. Tó bá fẹ́fẹ́ bá fẹ́ máa ń kanjú oko láàrin. Ẹni tó wò ṣòṣòṣòṣò tó wò pé wèrè ni kò fi kan Fọlákẹ́ ibi kíbi tó a bá wà. Wèrè tó wà lára Fọlákẹ́ tá a lé kù má lọ mọ́ máa padà padà kó stop sí. Wèrè ara Fọlákẹ́ tí mo lé kù omi tó dé o stop sílẹ̀. Now one turn back báyìí. Kọ́ ọmọ gbọ́, listen attentively. Turn back bẹ́ẹ̀ straight. Ọ̀dọ́ ẹni tó yà Fọlákẹ́.
Owó ló kù.
Bàbá. Kí ló dé? Bàbá. Bàbá. Ẹni sùn. Bàbá. Bàbá wọ́n máa ti tún bẹ̀rẹ̀.
Kí ni?
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Ẹ fà kí ni bàbá?
Ẹmú kan yóò. Bá mi yọ sọ́ọ̀kì yọ. Yọ sọ́ọ̀kì yọ.
Tí èèyàn máa ń yára rẹ̀ wèrè ni.
Èyí ò ṣe ní yàrá ẹ̀ ní wèrè. Ṣé ìlú ìkọlẹ̀ yìí wà lè máa dédé rè nìyàn ló máa dá jòkó ládẹ̀ ronú àti pa ẹ̀? Ó ṣeé ṣe kí ènìyàn ra ẹ̀ wèrè.
Ẹni sùn ńgbà téèyàn débi àti bá yín wò ó ti gbádùn sẹ́yìn béèrè kí ló yà mí. Ṣé kí n má gbà yín bàbá ẹ béèrè bí wèrè ti wá.
Fí fí òjò lóró námúdi, òjò lóró tọ̀múlẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí n bá ti bá Ọ̀nàrẹ́bù Gbádébọ̀ sọ, gbogbo ẹni kó ṣe fún mi o, gbogbo ẹni kó gbọ́ o.
Màmá, torí pé àgbàlagbà ni mo ṣe mú yín kúrò ńbẹ̀ tó bá dàbí pé mo embarrass yín láàrin gbogbo. Kí ni mo ṣe fún yín? Kí ni mo ṣe fún yín gangan? Lórí pé ẹ wá sí ọ̀dọ̀ mi, mo dẹ̀ kó ọjà fún yín. Kẹ́ lè máa rí nǹkan tà tẹ́ bá ti ń tà tán. Kẹ́ máa mú wá fún mi kí n tún máa kó mi fún yín. Ẹ wá lọ fi owó ọtí tèmi, ẹ lọ fi ra ọjà ń bò mí. Ibo náà ti ń ṣerú ẹ̀?
Ọ̀dọ̀ rẹ náà ni mo gbọ́, ìyàwó má bínú torí ọ lóore ló ṣe mí jẹ́ fibi sólóore mi náà lérú ẹ̀ ọ̀dọ̀ rẹ mò ń
Màmá, ọ̀dọ̀ mi kọ́ lẹ̀ bọ̀. Ó ṣe wá jẹ́ nílẹ̀ ń bọ̀ lọ́dọ̀ mi.
Mo kí n tiẹ̀ wá ẹ̀ ní bọ́jà ṣe rí fún ọ.
Ẹ̀rọ ẹ̀ ṣẹ́jọ́rẹ́ fún mi lọ. Ẹ wo orí ìmọ̀ ọ̀rọ̀ mọ́ yín lára bí olóòpọ̀ lójú o. Ó dàbí àwọn tó wẹ̀rẹ̀ ni mí. Ẹ wo, mo ní wèrè gan ẹ̀kọ́ mọ́ ni. Irọ́ dáadáa wo nìyẹn gan? Ṣé ẹ fẹ́ sọ fún mi lórí burúkú ni? Ṣé mi ò try fún yín ni? Mo mú yín kúrò mọ́ ẹ̀kọ́ lẹ̀ pé mo kọ́ ìlábùkù lórí lójú àwọn ènìyàn. Ẹ fún mi lówó mi.
Ara tí mo mú ìlọ́dọ̀ rẹ náà Ọlọ́run ní kò ní pàdé mi.
Madam, ẹ sọ pé ẹni wèrè dàkún.
Wà lára mi. Mo ní wèrè gan o.
Sẹ́ni pé kúrẹ̀ ló lára rẹ̀ wí. Ọ̀dà kéèyàn máa fi ẹnu pé nǹkan tó dáa sí ara rẹ̀. Nígbà tó wá rí màá ti wá wò ó ti lọ, ó ti gbádùn. Tẹ́yìn náà bá jẹ́ ìkà tí ń fi bí san ibi.
Kálẹ̀ yìí náà gbà pé ohun tó lọ ti lọ, kẹ̀sì mú kẹ́ máa mú lọ lé. Ṣé lè yọ ṣẹlẹ̀? Ẹni ká dà padà, ọba padà sí.
Bàbá, bàbá, ẹ dákun, ẹjọ́, ilẹ̀ fẹ́ ṣe fún wa. Ṣẹ́rẹ́tẹ̀ wo yìí, breadwinner family wa ni. Ẹ gbọ́dọ̀ jọ kó gbọ́dọ̀ yà wò ní ẹjọ́.
Ó ti rà, ẹ lọ wá tí wọn nà sí. Bó ti wà ní ìlẹsẹ̀ kankan.
Ẹni sọ̀rọ̀ ó dẹ̀ nẹnu, ó dẹ̀ nẹnu wa. Kí ni wọ́n fẹ́ fẹ́ yẹn tó ń gbó lábẹ́ ògbóni mi? Ẹ filẹ̀, ẹ jẹ́ ká yín kò tó fẹ́ ṣe. Ọjà filẹ̀, ọjà ẹ filẹ̀, ẹ filẹ̀.